Mommy Folu Adeboye. We say God bless you. We celebrate you. And this is for you. God bless you, ma. Aha. We love you, mommy. We love you so much, ma. Thank you for your love, for your prayers. We say God bless you in Jesus' name. This is actually from your sons in all over the world. Sami Konga, Mr. Shegun, B. Daniel, my pastor, Pastor Lange Amosho, my provincial pastor, Pastor Bisi Akande. We love you so much. God bless you, man, in Jesus' name. Amen.
Amen.
Yóò gbọ́.
Aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó tóbi, Elédùmarè, Jèhófà èmi, ọba àwọn.
Happy birthday to you. Happy birthday to you, Mommy Gio. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Hey! Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Mo ní ohun àní là ń gbé lárugẹ. Ó yá, ẹ bá mi gbé Jésù yìí lárugẹ o.
Ohun àní là ń gbé lárugẹ.
Ẹ bá mi gbé Jésù yìí lárugẹ.
Ohun àní là ń gbé lárugẹ.
Mo dìbò fún Jésù. Hey! Percussion. Mo dìbò fún Jésù. Jésù gbàkóso ayé mi dára o. Ó yá, ta ló dìbò fún o?
Mo dìbò fún Jésù.
Jésù o.
Mo dìbò fún Jésù.
Jésù gbàkóso ayé mi dára o. Mo dìbò fún Jésù. Ó yá, ìjó kì í bàjọ́ fún bàbá.
Àwọn kì í bàjá bàbá.
Yóò gbọ́. Ah! Àrà tí bàdá fún bàbá o. Nítorí mọ́mí jíyò láti sọ wípé lódodo dájúdájú yé.
Dájúdájú.
You, Mommy Gio. God bless you, ma. We love you so much. Thank you so much. God bless you.